Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókànyẹ̀kọ́. It's just an advice fún àwa ìyàwó, àwa ìyá, especially àwọn tó ń gbọ́ èdè mi yìí. Tí Ọlọ́run bá pèsè ọkọ alálùbáríkà fún wa, ọkọ rere, ọkọ tó ń múnú wa dùn, ọkọ tó ń gbọ́ bùkátà lórí ilé, tó ń ṣe aláṣẹdànù síta, ọkọ tí kì í ṣe pé ó máa ń fi ẹsẹ̀ tún ìgboro kiri, tó máa máa mutí kiri, tó máa máa mu sìgá, tó máa máa mu òògùn olóró. Ní ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ọkùnrin náà. Because a lot of us náà ni à ní lucky láti rí irú ọkọ bẹ́ẹ̀ yẹn. A lot of people are looking at you, they envy you, but they cannot tell you. Ẹlòmíì ní ọkọ kò mọ́ lò, until tọkọ yẹn bá jábọ́ lọ́wọ́ ẹ̀. Likewise obìnrin náà. Ẹlòmíì náà níyàwó kò mọ́ lò until tó bá lose. Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù nǹkan rere láyé wa. But this is an advice for all mothers tó yẹ pé ó fọkọ tó fi lọ́kàn balẹ̀. Kì í ṣe ọkọ tó máa máa nàyàn, kì í ṣe ọkọ tó máa máa belittle yàn, kì í ṣe ọkọ tó yẹ pé tó bá wọlé báyìí, àyà yàn máa máa já ni, ọkàn yàn máa kó sókè. Olúwa ò ní lè sọ nǹkan tó wà nínú yàn fún. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ọkùnrin náà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká lọ máa bá ọkùnrin yẹn níbi tó bá wà, ká ṣàdúrà fún un. Àdúrà ló ń gbà, agbára kì í gbà. Ẹ jẹ́ ká ṣàdúrà fún un pé mo appreciate ẹ o, I appreciate it. Then encourage your kids, your children to appreciate their dad. Tell them to go to their dad and say, "Thank you, Dad." Because àwọn obìnrin alágbára gan lórí àwọn ọmọ wa. I've seen a lot of obìnrin tó yẹ pé ìwà wọn ò dáa. Àwọn obìnrin, àwọn ọmọ sì ń gbèjà wọn despite the fact pé ẹhànnà ni wọ́n. Wọn ò tọ́jú ọkọ wọn dáadáa, wọn ò gbọ́rọ̀ sọ́kọ wọn lẹ́nu, but àwọn ọmọ sì ń gbèjà wọn. That's how powerful we are in our kids' life. But ẹ má jẹ́ ká ṣe nǹkan tó máa jẹ́ ibi. Tí ọkọ wa bá ń tọ́jú wa, tó ń tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó fún wa nírú ọkọ bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ fear of the unknown ló jẹ́ kó fi ọkọ wọn sílẹ̀. Ọkọ wọn ò ṣe nǹkan kan fún wọn. Irú wọn ni wọn aláṣẹdànù, wọn máa ṣe dànù síta. Táwọn ọmọ Yorùbá wá tún wá yanjú, kàkà kó gbẹnu wọn dákẹ́, irú àwọn ọkùnrin ló tún máa blame ìyàwó wọn. But they never played any significant role ní ayé àwọn ọmọ wọn. They are not good providers, they are not good communicators, they are not homely. Ìta, ìta, ìta ṣá ló máa máa wà. Wọ́n máa gbóbìnrin oríṣiríṣi kiri. Wọ́n máa fi gbogbo ọjọ́ ayé wọn ṣe. Àwọn míì àtẹ̀tún lọ máa náwó fún eléré. Ebi á dẹ̀ máa pa àwọn ìyàwó àtọmọ nílé. But tó bá ní ọkọ tó ń tọ́jú ẹ, one in a million. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká lè gbé wọn gẹ́gẹ́ bí ẹyin tútù tí ò gbọdọ̀ jábọ́, ká má fi wọ́n ṣeré. Because sometimes you don't know what you have, and sometimes you do know what you have, but o rò pé kò lè jábọ́ lọ́wọ́ ẹ. There is a limit to human endurance láyé yìí. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣe ra wa. But ẹ jẹ́ ká dúpẹ́. Thank you. O ṣeun. It's not a big thing to do. Ẹlòmíì ó ní lára láti sọ pé "I'm sorry." Ẹlòmíì ó ní lára láti sọ pé "Thank you, I'm grateful." Kò yẹ kó níyàn lára unless you have a problem. Ẹ jẹ́ ká dúpẹ́. Ibi tí ọpẹ́ yẹ sí, ẹ jẹ́ ká dúpẹ́ níbẹ̀. Ẹ má yẹ pé kí ego wa, ego kó ba gbogbo nǹkan tí a fọwọ́ wa kó jọ. Ọlọ́run má jẹ́ kí ego wa kó bàjẹ́. Because ẹlòmíì máa máa mú ẹ ṣeré. Ó ti gbàgbé pé some people are watching you out there. Pé tọ́wọ́ wọn bá tẹ kinní yìí, àwọn á máa polish, á máa shine ju eléyìí lọ. A ní fọwọ́ ara wa ṣe ra wa. But ẹ jẹ́ ká dúpẹ́. God listen. Prayer is powerful. Ká lè má wo ago alágo ṣiṣẹ́.
Ká ní ẹ̀mí tó yẹ kó more, because ẹlòmíì ò ní ẹ̀mí tó more. Yẹ ká ní ẹ̀mí tó more. Your God sees everything that we do. Ká wà contented pẹ̀lú nǹkan tá a ní, ká máa fàdúrà tì. Àdúrà ló máa ń gba, agbára kì í gbà. But value, value whatever you have, value whatever you have, value whatever you have. Ọlọ́run ní mo gbogbo àdẹ̀níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.